bí kìíní tá àti rí kíní ń dùn nù ẹ̀. Ṣé irú àsìkò tó yẹ kán máa jóre àti ìyá Mohbad atókùmọ̀kù àmọ̀nàmọ́lọ òpònú afọ́fúngbẹ́mu ẹni àìjírí ẹni àìjí.
Justice for Imole, justice for Mohbad. My people, hey, hey. Make una come out o, make una come hear another shocking update. This one na from Brother Shege, friend to Oba Elegushi. Omo, no be small thing o. For inside this very update wey una wan hear like this, Brother Shege talk say him and Oba Elegushi don come a very long way. Say he know Oba Elegushi too well. Say if only Oba Elegushi no know anything pertaining this paternity or Wunmi matter and Mohbad saga, say by now Oba Elegushi for don come out, come debunk the news, talk wetin e know for inside the matter. But for the fact say Oba Elegushi never come out come talk anything, it's very obvious that Oba Elegushi know something wey dem still dey hide, him and Wunmi. For inside this very update, guys, na una go hear from Brother Shege as im talk so many things, so many hidden agenda, so many things wey be say we no know, wey dey play underground for inside this Mohbad case. And as e dey be like this, this case, e don dey comot from Nigeria o, don dey enter obodo America. For those wey be never watch my former upload where international don take am over, is now a movement, guys. And as e dey hot, people wey matters for the society don dey make sure say dem carry the matter for head. Make we gather hear from Brother Shege live and direct. But before then, I still remain una humble girl, Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that you go notify you galang anytime we drop tori tori like this. And to my returning subscribers, na una try pass, una own no go ever spoil. Thank you for always supporting this brand. Guys, make una do well to help me share this video. Make una share am, make people wey matters, make dem come chook mouth for inside this matter, wetin dem think, and make una also tell us wetin una think for inside this whole matter. Before then, make una gather, make we watch this one live and direct from Brother Shege as im talk so many things wey im know for inside this Mohbad and Oba Elegushi saga. Let's go there, guys.
Mo kíra fún Yorùbá o. Wọ́n ní tí irọ́ bá lọ lógún ọdún, wọ́n ní jọ́ kan báyìí òdodo bá ní. Ẹ wo irọ́ tí Esabod ti ń pa fún wa láti 2017, tó ti ń parọ́ ọkọ rẹ̀ fún wa, tó ti ń fi tó ń fọkọ rẹ̀, tó fi ń prosecute àwọn èèyàn, tó fi ń ṣe, tó fi ẹ rí ìjọ kan ṣoṣo báyìí ń lò tọ́ba. Àfi bí a ṣe rí tí Sọjí ẹni tí ń pera rẹ̀ Ògúndá kan, Ògúndá kan, Ògúndá kan tó ń pera rẹ̀ lógúndá méjì, Esabod tí gbogbo yín tẹ ẹ tí ò jẹ́ kankan, ẹ tí ò tó kankan, tí ò jẹ́ kankan, tó yẹ pé ó live on credit ni, ó live on credit ni. Bó ṣe wà yẹn àgbẹ̀ ẹ rí pé kò ní kí lè sùn, gbèsè tó wà lọ́rùn ẹ̀. Wọ́n máa ń polówó lọ́gbà lówó olówó olówó tí ò tí ì sùn, tí ò róró sùn, ẹ pé gbèsè tó bá rántí àwọn gbèsè tó wà lọ́rùn rẹ̀, tó bá rántí bó ṣe ti há ara rẹ̀ lójú gbogbo ayé, tí ò dẹ̀ fẹ́ kíṣẹ́ òun jà lórí àwọn gbèsè tó ti wà bí ọrùn ẹ rí. Ògúndá kan tó pèrè lógúndá méjì, ìjọ tó kọjá yé rẹ̀, ẹ rí wọ́n lọ́mọ inú ọká ló ṣekú pọká, ọmọ inú èrè ló ṣekú pèrè. Lára àwọn ọmọ tó kọ́ láburú, tó kọ́ láburú lórí atẹ́gùn, ẹ rí àwọn náà bá tiẹ̀ jẹ́. Àwọn ni ò jẹ́ oníyì tí òun òjò jẹ́ kankan lójú wa mọ́. Lára àwọn ọmọ tó kọ́ńkà lórí atẹ́gùn náà ló gba obìnrin lójú ẹ̀, tó palẹ́kún, tó nà á, tó nà á, tó gba ní ọ̀rọ̀ tó ní lára. Dọ́kàsí Esabod bó ṣe rí yẹn, tọ́wọ́ Dọ́kàsí bá tẹ̀ tí ìbá talẹ̀ Esabod, tí ìbá ṣe àwọn olórí burúkú tó máa ń support ẹ̀, tó máa ń bá comment, tó máa ń bá ṣe, tó máa ń bá comment, tó máa ń gbèjà rẹ̀ òkè, tọ́wọ́ Dọ́kàsí bá mú, Dọ́kàsí máa gba etí ẹ̀ báyìí ní ìmọ̀ nà ni. Dọ́kàsí ti nà rí, ó ti nà lójú mi báyìí rí tó sunkún ni, kì í ṣe rọ́.
Ó na Esabod tó sunkún. Òdìgbà tó bá tó gbàyàn létí, tó bá tó súnmọ́, tó fún gbà tí ẹ rí, ó dàbí bí Àbíkẹ́ bó ṣe na Ayọ̀ 77, tí Ayọ̀ 77 sunkún, bẹ́ẹ̀ l'Esabod náà ṣe sunkún nígbà tí Dorcas kó pati ẹ̀ bò ó sun ṣége ẹkún. Fídíò yẹn wà lórí atẹ́gùn. Sunkún tán ló tún kọrin ṣẹlẹ́sẹ̀ nù. Wọ́n ṣe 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 orin ìyá ló tún ó sun ṣége ẹkún. Ara àwọn ọmọ tọ́jọ́ ṣaburú tó kọ́ láburú náà ni tí Dorcas tó bá máa kú jọ yẹn, tí Dorcas yóò bá pa jọ yẹn náà, bí ó ṣe kú náà nìyẹn. Dorcas nà ó fẹ́ pa, ó gba ní ọ̀rọ̀, ó ní lára, ó kó ẹgbà bò, ó kó òhùn bò, ó kó ogbó ẹ̀ bò. Esabod bí aṣọ bíi green báyìí ló wọ̀ nínú kìnìún yẹn ní sunkún. Kò ní à ìyá wèrè tí mo ní máfíà lòun. A ní kò yẹ kó mọ sọ̀rọ̀ lórí atẹ́gùn mọ́. Tí ì bá ṣe báyé ẹ̀yin ìgán, ẹ̀yin mugun tẹ́ǹtẹ̀lé ẹ̀ tí ò jẹ́ nǹkan kan, ògúndá kan tí pèrè lógúndá méjì, ẹ̀ tí kò ní nǹkan kan, ọ̀rọ̀ ẹnu láì. Dorcas òsúnmọ́ London, Dorcas wá o. Dorcas dẹ̀ ó dẹ̀ ń nà láti London, ó dẹ̀ fún òun nà. Esabod dẹ̀ sunkún ní Dublin. Irú yẹn wá pèrè lọ́gàá fún yín. Ẹ wò dáadáa, ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀? Só lè sọ̀rọ̀ gan ni? Kò lè sọ̀rọ̀, irọ́ ló máa ń pamọ́ yàn kó máa ṣépè, kò lè sọ̀rọ̀. Ẹni yóò jókòó kó sọ̀rọ̀ bíi 30 minutes, kó sọ̀rọ̀ 3 hours. Ta ló ń pè mí? Ẹ rí, ah, ta ló ń join? Gbogbo wọn fẹ́ tẹ̀. Ẹnìkan pè mí o, remove. Mi ò mọ bá ṣe máa ń ṣe. Wọ́n pè mí ní àbí kíní, ó mà pè sí méjì mọ̀ ní. Bọ́n bí strategy mi, àbá fẹ́ flag mi. Ẹ rí irú yẹn, ó kàn tiẹ̀ múnú bí mi. Mo wà bí sẹ́lì mi báyìí, mo kàn ń gbọ́ fún kìnìún yẹn, orí mi kàn ń gbóná pé kí la rí fáṣe fún tó ṣépè fún náà. Ó ṣàfẹ́ orúkọ kan lè má fún òun mọ́ gbaná ojú gbogbo èèyàn. Ẹ rí Dorcas lù ó fẹ́ pa. Tí bá dẹnu, ó lọ gá gbogbo wọn, ó bẹ̀rẹ̀ ní kankan, ó ṣe kó wáyé mú sí ni. Ó dìjọ́ wo tó rí Dorcas tẹ́nìkan fún ohun náà, Dorcas tí ń sunkún lọ́nà ẹ̀? Ó dìjọ́ wo tó rí ẹnìkan tó fohùn nàbíkẹ́ tàbíkẹ́ sunkún lọ́nà ẹ̀? Ó dìjọ́ wo tó rí ẹnìkan tó fohùn náà Sọjí tó sunkún lọ́nà ẹ̀? Bẹ́ẹ̀ ṣe lu Lizzy Anjorin tó sunkún lọ́nà ẹ̀. Ìwọ́ tó rárá gba kiri sí tó ara tó yí o, ara ẹ̀ yí ló sunkún. Ìwọ́ tó ní yàrá máa fẹ́ ìwọ lọ́gá wọn o, kí wá ló wá mú ẹ tó sunkún? Ó sun ségbé ẹkún kó tó wá di pé wọ́n wá lọ lù ú, wọ́n wá lọ dáwọ́ yà, wọ́n wá lọ nà nílé ẹjọ́, wọ́n nà wọ́n fẹ́ pàǹjọ́ yẹn náà. Ó sun ẹkún ni. Wọ́n ya aṣọ ọmọ lọ́rùn, ètè wá wú báyìí, ètè rẹ̀ wá wú báyìí. Ó wá wò pé òrí ẹni tí wọ́n pera ẹ̀ lálágbára nìyẹn o, olórí burúkú. Ebóde òun ta ewé, òun ta kiri, kò wá lè pòórá nu kóòtù, kò wá léwé oríjìn, kò lọ́wọ́ lára, kò lágbèrò. Ṣé ti rí bó ṣe bá yé jẹ́ tó ń tàn yìí? Ó lọ spiritualist, spiritualist rọ̀wù fẹ́ ẹ̀yin mógò wo ẹ sanwó tẹ́ fi kú di ẹ̀yin mógò. Ẹni tá a daṣọ fún yàn tọrọ ẹ̀ lèyàn á wò. Tó bá ti kó sínú aṣọ kọ̀stúmù ẹ̀, kọ̀stúmù rẹ̀ tí fún di ewé yẹn, táwa dàbí arúgbó yẹn, tá dàbí kinní yẹn, ẹ wà máa rò ká du working woman kan ni o. Ó fi stage yín ni, ó gbé gbogbo ohun tó fi ń kájọ yín nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ sí ẹ rí, ó bẹ̀rẹ̀ sí sọ rándanrandan rándanrandan, bẹ̀rẹ̀ sí bú arífá, bẹ̀rẹ̀ sí ṣe rándanrandan náà ló tún kí Bukky Jesse mọ́lẹ̀. Mo wá gbọ́ gbogbo ṣáàtì yẹn tán, mo wá pé bọ́ọ̀ yẹn sí Amẹ́ríkà pé wá ṣáàtì yìí, ẹ̀kọ́ wo ló kọ́ ń bẹ̀? Oníjọ́ wo ló ṣe? Ó ní ẹ Sunday, Saturday. Ẹ̀kọ́ wo ló wá kọ́ ń bẹ̀? Ó lẹ́gbọ̀n, ó lóun gan sùn lọ sí díẹ̀ ni òun rẹ́kọ̀ọ́ kankan kọ́. Sotiri mo nítorí láti gbà tí mo ti ń plẹ̀ èrí kankan tó ìrẹ́kọ̀ọ́ kankan kọ́ nu gbogbo tí ń sọ èyí, ó kàn fàtàmọ́ mátàmọ́ ní kò sọ̀rọ̀ dáradára dáradára ibi tí wàá ti mọ̀ pé ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Sábọ̀ ọjọ́ alẹ́ báyìí tó bá mo ti ń pariwo fún ẹ kó lọ yí padà, kó lọ yí padà, kó lọ no champion forever, kó lọ yí padà, ó ti expire. Agídí ló ń lò só tiri ìyókù báyìí. Tó o bá lọ yí padà kó o ṣe wàá ṣẹ̀sìn owó tó o ṣe máa ṣẹ̀sìn lọ nìyẹn. Ẹ̀sìn ló kù báyìí tó ń ṣe, kò sí yìí kankan lẹ́yìn, o ní yìí kankan mọ́. Gbogbo ayé ti mọ̀ ẹ́ lónírọ́, gbogbo ayé ti mọ̀ ẹ́ lólè, gbogbo ayé ti mọ̀ ẹ́ lóní jìbìtì, gbogbo ayé ti mọ̀ ẹ́ lẹ́nu lẹ́nu méjì, gbogbo ayé ti mọ̀ ẹ́ kò ó jẹ́ kankan mọ́ lójú anybody. Gbogbo ayé ti mọ̀ ẹ́ pé gbogbo ẹni tó bá ń pọ́n ẹ lé, tó bá ń pọ́n ẹ lé ló mọ́ ń kàn lábùkù. Gbogbo ayé ti mọ̀ ẹ́ láfi bí sólóore. Kí wá ló wá wà lára ẹ tó wá pọ́n ẹ lé? Kí ni ìwọ ló kù lára ẹ mọ́? Ó ní yìí kankan mọ́. Àbí o ò dẹ̀ lè ṣàkọsẹ́ mi? O mọ̀ pé mi ti rí díẹ̀ rí, o ò lè ṣàkọsẹ́ mi. Gbogbo nǹkan mo fi jù ẹ lọ, èmi ò ń dẹnu ni. Ara àwọn ìwà tí ò yẹ kéèyàn máa rí lọ́wọ́ àgbàlagbà tí mi ò rí rí, kágbàlagbà máa display nǹkan tó ní online, kó máa sọ fáwọn ọmọ kéékèèké tájọ ń ta àwọn pé ó yẹ lọ gbé kíní, lọ gbé kíní ẹ jáde, gbákàntì ẹ jáde, gbé kíní ẹ jáde. Àwọn ọ̀rọ̀ àgọ̀, àwọn ọ̀rọ̀ ó máa ń irritate mi ní pé ayíwọ̀ èèyàn àgbàlagbà òpònú wo leléyìí? Gbogbo èèyàn ló rò pé láì kó máa expose gbogbo nǹkan tó bá ní ni. Ah, òun tó ti rábọ̀ o, òun tó ti rábọ̀ alumílíọ̀nù o, abọ́ ẹlẹ́ta kan tó túnra rèé o, receipt rẹ̀ rèé o. Wọ́n sẹ́yìn náà lábọ̀ ẹlẹ́ta sẹ́ lábọ̀ ayọ́ ẹ̀ ní ẹ̀yìn ò rábọ̀ múrítàlá, ó yá mú receipt abọ́ múrítàlá rẹ̀ jáde. Òun tó ti ra mọ́tò, ìwé mọ́tò rèé o, ẹ̀yìn náà gbé ti jáde. Ẹ̀ rí ní ọ̀rọ̀ tó yẹ kọ́mọ 7 years old kó yẹn máa kó máa gbọ́ lẹ́nu ẹ̀, kéèyàn gbáǹdì pé ah, wàhálà gbà ló ń dánú délẹ̀. Gbogbo èèyàn èyí ti lórùn, gbogbo àsọkọ́lé èèyàn sá lórùn, bó bá yóò kó yóò sínú kún ara rẹ̀ ni. Sẹ́tìrì abatẹnijẹ́ ni tó máa fi rọ́ wádìí òótọ́ lẹ́nu èèyàn ń tẹ achievement yín ló fẹ́ rí, kó wá ẹ rí, kó wá bá yín rọ̀ dànù, kó bá yín rọ̀ dànù. Ó lè ní ẹ lọ gbé ìwé lé yín jáde, ẹ lọ gbé mọ́tò, ẹ lọ gbé ìwé mọ́tò yín jáde. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ máa ń gbọ́ lẹ́nu Esabod yẹn, ṣé ẹ ti gbọ́ lẹ́nu ẹnì kankan rí ni? Ẹni tó kọ́lé, òun ló máa ó máa tó ẹrí tó kọ́lé tó ń ṣe bí ẹni pé òun ò kọ́lé, òun ló máa tó rí. Ọ̀tá àwọn eléyìí ẹ rí orí Facebook náà ní ilé káńsù, wọ́n tún wọ ilé káńsù. Àwọn ti ra ilé o, ilé káńsù ni o, ilé ìjọba ni o, irọ́, ilé onílé ni o. Irọ́ orí burúkú ọwọ́ Esabod tí mo ti máa ń rí. Àgbàlagbà ó bá ní nǹkan ó ní sápò ààrẹ, ṣé àwọn tó ń fi hàn yẹn tó fẹ́ fún wọn ni? Ṣé wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ ni? Ó kàn ń hùwà bí òpònú, bí ọmọ kékeré. Ẹgbẹ́ bá kàkà tí yín jáde, ó yẹ máa fi hàn yàn, ẹ máa fi ṣe. Ẹgbẹ́ ìwé ilé yín jáde, ẹ máa fi hàn yàn. Àwọn àṣẹ ọ̀rọ̀, ẹgbẹ́ ìwé mọ́tò yín jáde. Mo máa wò pé ṣé ìyá yìí kò ré, ṣé kí eré yẹn pè sákèsì nìkan fún un ní gbàdú láti ẹ̀yìn pé ìyá nǹkan táwọn ọmọ kéékèèké ló yẹ ká máa ṣe, kẹ́ máa bá wọn wí. Èwo ni máa fi àfihàn àfihàn àfihàn? Fake life lẹ́ ń live yẹn, fake life ní nǹkan téèyàn bá ní èèyàn ní sápò ara ẹ̀ ní. Àgbá òfìfo ló máa ń dán wòrowòro. Ẹ jẹ́ káwọn èèyàn fún àwọn èèyàn ní impression pé fake life lẹ́ ń lò nìyẹn. Ta ló bí léèrè ẹjọ́? Ta ló bí léèrè pé ká gbéwèé lé ìwé? Ta ló bí pé ká gbéwèé mọ́tò yìí wá? Ta ló bí léèrè gbogbo tẹ́ ń fi wọn, tẹ́ ń fi wọn? Tá bí ara iṣẹ́ ẹ ṣe yọ lórí burúkú báyìí. Gbogbo àwọn nǹkan tí ẹ rí tí mi ò rí rí lọ́wọ́ àwọn ọmọ fúráká yẹn ni mo ti rí lọ́wọ́ ìyá àwọn yìí náà ni. Orí Facebook náà mo ti rẹ́ni ẹ rí, wọ́n tún máa fi iṣẹ́ tó ń ṣe, wọ́n tún máa fi bú ẹ. Esabod lórí burúkú yìí náà ni. Ṣèbí wọ́n ní ìyá alámọ̀lá tí ń bẹ lẹ́yìn ìkúlé wa, iṣẹ́ níṣẹ́ ń jẹ́, àbí iṣẹ́ níṣẹ́ ń jẹ́ kọ́ làwọn Yorùbá sọ pé gbogbo iṣẹ́ kéèyàn sáà má jalè. Olórí burúkú. Àwa máa lóun ṣe educational show, òun ṣe educational chat orí Facebook rẹ́rẹ́. Àwọn tó ń fọlẹ̀ nílùú òyìnbó lásán ní iye owó tó ń kà á, currency náà fi ń gbowó tó ń kọ́lé tó ń ṣe dáadáa Nàìjíríà. Talkless àwọn nọ́ọ̀sì, ẹ wo owó táwọn nọ́ọ̀sì ń gbà lẹ́nu olórí burúkú náà. Mo ti máa gbọ́ bíi tí 5, 6, 7 years ago kó wá ní ẹ nọ́ọ̀sì ní èló ní salary rẹ̀, èló ló gbà? Kò gbà ju 3,000 lọ. Owó rẹ̀ gò tó 2,000 àti 2,000 àti 1,500 owó ni. Iṣẹ́ dẹ̀ ló ṣe kó tó di pé wọ́n sanwó yẹn fún un. Kò sí nǹkan tó dáa lójú Esabod rí látọdún tí mo ti mọ̀. Olómẹni tó fine, olómẹni tó ugly, nǹkan títí ẹ̀ ló dáa jù. Olómẹni tẹ́sẹ̀ rẹ̀ wọ́, olómẹni téyìn rẹ̀ rí gàtàgàtà, olómẹni tí ojú rẹ̀ rí ẹ̀rí. Nígbà tó tiẹ̀ ti di pé kó máa fi bú ara máa bú yàn ni mo ti wo pé ẹgbẹ́ orí burúkú wo nìyá tẹ́ ń pè láwọn olórí burúkú yìí tó pè rẹ̀ lásìwájú, ẹgbẹ́ orí burúkú wo ló dá lẹ̀? Èmi èyí tí ìpàdé ìyá àgbàlagbà tí ń fèbú ara máa bú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, máa bú àwọn èèyàn, máa ṣe, mi ò díjì rírí nínú àwọn ọmọ fúráka ẹni òun náà ló gbogbo orí burúkú tó lọ́ọ̀ṣì nìyẹn o. Wọ́n máa fi bú ara búyàn, ẹ tó jú dùn má fojú dùn. Ìjọ tó bú kẹ wúmà kan báyìí tó máa ń ṣe kíní bàrí yẹn, tẹ bá rí bó ṣe máa ń pọn lé outlet, tó máa ń pọnlé, tó máa ń pọnlé, tó máa ń pọnlé, ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ báyìí, ó fojú bú báyìí yẹn. Jọ ẹlẹ́rọ Esabod gbà ní olójú olójú bíi olójú dàdàbìrì, olójú bíi kíní. Ah, ogun ẹ̀dá tẹ́ bá ti rí tó bá ti ń fèbú ara búyàn, olórí burúkú ni. Òun gangan fúnra ara ẹ̀ dẹ̀ ní bẹ́sẹ̀ rẹ̀ ṣe rí rè, kò ní straight leg. Ẹ lọ wẹsẹ̀ rẹ̀, kò tọ́ bí kíní báyìí ni. But òun ló mọ ẹni tẹ́sẹ̀ rẹ̀ náà, òun ló mọ ẹni tẹ́sẹ̀ rẹ̀ kẹ̀, òun ló mọ ẹni tójú rẹ̀ nù, òun ló mọ ẹni kíní, òun ló mọ kíní. Ó lè padà dọ́mọdé mọ́, òun wàá má dàgbà lọ ní kò wá dá kó wá má fi àgbàlagbà kó má fi ṣẹ̀sín. O àtúbọ̀tán ló ti rí yẹn, 63, òun ṣẹ̀sín nìyẹn. Láti 60 lèrè àtúbọ̀tán, èrè àtúbọ̀tán ti máa báyàn. Èrè àtúbọ̀tán àti 63 ni, 63 ló wà. Ò ní freedom lórílẹ̀‐èdè ibi tán ti bí ẹ. Ó rí, ó lè rí kó yan fanda, ó wà níyì lọ́wọ́ ọmọdé, ó níyì lọ́wọ́ àgbàlagbà. Ojú ayé ni gbogbo wọn ṣe sí ẹ. Ó bá dọ́rọ̀ Esabod lẹ́ẹ̀bí kan, ó bá ní àfẹ́tẹ̀ ẹ̀bọ̀ Esabod, ìyá lórí burúkú yẹ, ìyá wèrè yẹ, àwọn máa wò níta fi máa ń qualify ẹ nìyẹn. Ìfún lára àwọn ọmọ ewé rẹ̀ nígbà míì gan, tán bá ti rí i pé ọ̀rọ̀ Esabod tán sọ yẹn, ọmọ ewé ni wọ́n o, tán ti rí i pé àwọn tó dọ́rọ̀ Esabod lẹ̀ yẹn, wọn ò sọ̀rọ̀ ẹ̀ dáadáa, tán fi qualify ẹ̀ dáa, wọ́n wá deny ara wọn. Àwa ní ìyá òṣì yẹn, àwọn náà máa ń wò ìyá wèrè lórí burúkú ní ìyá yẹn o. Ah, ọlọ́mọ jẹ́ kéèyàn lérú ìyá yẹn ìyá o. Sẹ́rí ọmọ ewé dẹ̀ ni wọ́n. Wọ́n ti rí i pé ìṣẹ́ni téèyàn fi ń gbayì ní gbangba bọ̀, tán bá dé orí program ẹ̀, torí pé oní depression ló pọ̀ jù nínú wọn náà, ọ̀rọ̀ ẹ̀ dàbí wèrè dùn wò lọ́jà, kò ṣeé bí lọ́mọ ẹ̀ ṣáàjà wo wèrè rẹ̀, ẹ̀ ṣáàjà comment, ẹja máa gà, ẹni tí ó máa gà ló máa ń láì. Ẹ wá wo ọdún tí Esabod ti ṣe orí burúkú lórí Facebook tí mi ò rí changes ní mo ti mọ̀, going to 8 or 7, 8, 9 years tí mo ti rí, àbí 7 or 8 years tí mi ò rí changes. Ẹ wo ọdún yẹn, báwọn kan ṣe ń kúrò lẹ́yìn rẹ̀, àwọn tó ń join Facebook míì tí wọn ò mọ̀ pé lórí burúkú ni, bẹ́ẹ̀ náà tó ń recruit ara wọn. Táwọn yẹn náà bá tó ti bá ṣe, tó bá tó ti kàn wọ́n lábùkù, tó ti mòje rẹ̀, tó ti lọ, àwọn tó bá tó ẹ rí rísì tẹ́ fi rí tó sì fi ń ra àwọn èèyàn tó ń tẹ̀lé nìyẹn. Ó ti lose àwọn èèyàn gidi, àwọn èèyàn gidi, àwọn èèyàn gidi, àwọn èèyàn gidi tá rò pé èèyàn ni, àwọn èèyàn gidi tí wọ́n á pè, tí wọ́n á ṣe party fún, tí wọ́n á ṣe à láwọn èèyàn gidi tí wọ́n gbé sórí àga onídẹ, àga onígóòlù tí wọ́n nígbà pẹ́ ní lẹ́lẹ̀ ni. Ó ti lose àwọn èèyàn gidi, àwọn èèyàn gidi, àwọn èèyàn gidi, àwọn èèyàn gidi, gbogbo wọn ti kúrò lẹ́yìn ẹ̀. Wọ́n rí even wọ́n regret ni pé, ah, kí ló sún àwọn dọ́dọ̀ woman yìí náà? Kí ló pa àwọn àti woman yìí pọ̀? Ẹ rí ní àwọn èèyàn gidi, àwọn èèyàn gidi, àwọn èèyàn gidi tó yẹ pé wọ́n regret lẹ́nu ni. Àwọn irú ìyá ilẹ̀ yìí kan lẹ́wà lẹ́ rí bẹ́ńtọ̀ kan lẹ́ tẹ̀lé ẹ lọ bèèrè tán. Wọ́n ti sọ àwọn èèyàn tó yẹ pé wọ́n regret ni. Ẹlòmíì kan sọ pé mistake tó ń ṣe láyé òun ni pé òun associate ara òun mẹ́sàbọ̀d lára àwọn èèyàn gidi tí wọ́n rò pé èèyàn gidi kan ni, tó yẹ pé wọ́n máa ń kẹ gẹ̀gẹ̀ báyìí ni, tí wọ́n máa pọ́n lé, tí wọ́n máa ṣe lójú, ó máa jọra ẹ̀ lójú, kò dẹ̀ máa pé òun ò níyì kankan mọ́, ẹni lẹ́lẹ̀ lòun. Ẹ̀rí tí gbogbo wọn regret lé ní báyìí, wọ́n kún London, wọ́n wà l'Amẹ́ríkà káàkiri, tó yẹ pé wọ́n máa ń ṣe party fún yìí, ṣe irú party náà dáadáa tó lé wọ́n ṣe fóònù yìí tó ń lọ yìí o, ní party gidi tí wọ́n á ṣe party fún ẹ, ṣe béèyàn gidi kan ni. Lóye yẹn wá ń sọ, wá lọ sọ update ẹ voice, ó tún pọ́n rẹ̀ ní ẹ o, voice òun wọ́n ti mú àrífà ńlá o, àrífà jogun, àrífà jogun ní àbárífà ńlá, Ti mú o. So which means pé ọ̀rọ̀ tó sọ ló wá jẹ́ kán mú. Ṣé gbogbo ayé kọ́ ló mọ̀ pé corona wà lẹ́nu? Everyday kọ́ làwọn kan arífà máa ń takò lórí TikTok. Wọn ò ṣe mú. Ṣé Westo náà sí bẹ́ẹ̀ ni? Wọn ò ṣe mú. Wọn ò ṣe. Wọ́n ti rí parífà lẹ́nu, wọ́n fẹ́ pa lẹ́nu mọ́ ni. Wọ́n ní ó ní mú price ẹ̀. Ó ní rárá, èmi ò gbà pé fake ni voice note yẹn tèmi. Tẹ́yìn wèrè tẹ́ bá ní fake ni lójú yín, fake kọ́ lójú tèmi. Mo dẹ̀ ní reason. Torí kíkì, kí ló mú kíkì tó dédé yẹnu padà lójijì? Kí ló mú gbogbo àwọn tán yẹnu padà lójijì yẹn? Kí ló mú wọn tán yẹnu padà tí wọ́n dẹ̀ rí gbogbo nǹkan tí Wùmí tó ń fẹnu sọ tí àfetí gbọ́ pé ẹ mọ́ play kíní yẹn, tẹ́ bá play, ó máa favour ọkọ mi, ó máa favour ọkọ mi. Sẹ́ẹ̀rí pé lórí burú ìyẹn lásán kò yẹ kẹ́ ti mọ̀ pé ọmọ Wùmí yẹn èṣù láàlú má ṣe o. Kí ló ní ká má play ohun Prime Boy fún pé ó máa favour ọkọ òun? So justice ọkọ rẹ̀ táwọn wáyé òun wá justice, bó ṣe máa lù wọ́n jìbìtì tó máa kó wọn property tó máa sá lọ ló ń wá. Ikú Mohbad, kí ló pa Mohbad tó kọ̀ tí ó sọ̀rọ̀? Ṣé kò yẹ kí gbogbo ayé ti mọ̀ pé ọmọ yìí, ó yẹ ká béèrè ikú tó pa, ó yẹ ká jọ pẹnu pọ̀ béèrè ikú tó pa lọ́wọ́ ẹ̀ ní kírú ẹ̀ má tún ṣẹlẹ̀ mọ́, kó má jẹ́ pé ọmọ tí ló máa wá kángun sí lọ́la ẹ̀ wá nílé èèyàn pariwo fún yín. Ẹ mọ̀ ya àwọn èèyàn tá a jọ ṣe justice for Mohbad tán bẹ̀rẹ̀ tẹ́ a rí wọn báyìí tó yẹ pé wọ́n ti yẹnu padà. Ṣé lásán ni? Ṣé kìí ṣe wọ́n pè wọ́n ni? Ṣé kìí ṣe wọ́n pè wọ́n ni? Kìí ṣe wọ́n name price ni? Ẹni tó bá rí kíkì ẹ̀ ní ti mọ̀ pé lébi ni, ẹ̀ ní ti mọ̀ pé agroman ni tó yẹnu padà. Ṣé kò ní reason ni tó wà lọ association rẹ̀ mẹ́ Sábọ̀dù tó rò pé èèyàn ni? Ẹni tó yẹ pé Sábọ̀dù náà ló máa bá yí ẹ̀jẹ̀ gbẹ̀yìn. Kò lọ béèrè lọ́wọ́ àwọn tó ní kíngì ẹ, kò lọ béèrè. Tó bá fẹ́ kí n mọ dárúkọ àwọn èèyàn tó ẹ rí, tẹ́ bá mi bí tó ní kíngì ẹ náà sì máa ń gbé Sábọ̀dù gẹ̀gẹ̀. Ó kàn kò lọ béèrè lọ́wọ́ àwọn kò gbèrègbè àwọn ẹ̀pà gbóyún ká báwọn èèyàn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn èèyàn, àwọn speaker tèmi ti mọ̀ tí mo mọ̀ bẹ́ẹ̀ Sábọ̀dù láti bí 7-8 years, láwọn speaker gidi nígbà tí tó yẹ kó kí ló fi san wọ́n? Ìwọ kíkì kan wèrè tó ń bẹ́ ṣàkíní rẹ sórí péjì rẹ, inú ẹ ti ń dùn torí mo bá rí tí wọ́n dẹ̀ máa sọ pé ẹ̀yin ti ń ṣe fúráká, ta ló mọ̀ yálà ya ẹ̀rí kíkì ń bolo ti ń ṣe fúráká tí bá dẹnu lórí TikTok fáwọn amúgun ẹ̀ báyìí, òun àwọn ti ṣe fúráká sí yìí, òun kan òun àtàwọn mọ̀mọ́ ẹ Sábọ̀dù bò pé táwọn mọ̀ wèrè rí àárí kíkì rí. Ó ṣàgbẹ́ Sábọ̀dù bá kò mọ̀ pé Sábọ̀dù fẹ́ bá tó jẹ́ ni. Wo tó máa bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ tó bọ̀ sàrẹ̀, bọ̀bọ̀ aládùá yìí, Àdàbà Síónì, lọ́bì lọ́wọ́ Àdàbà Síónì náà. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹnìkan ṣoṣo tí mo rí tó escape Ẹsábọ̀dù tó ẹ̀rí tó já dáadáa, oníbọ̀yọ̀ ọba Solomoni yẹn. Ẹsábọ̀dù tó fẹ́ lọ gba ògo, ó fẹ́ gba ògo bọ́ọ̀ yẹn náà. Ọlọ́run ló yọ bọ́ọ̀ yẹn, bọ́ọ̀ yẹn dànù ni. Bọ́ọ̀ yẹn ti tètè mọ, ó ti mọ̀ díẹ̀ tó ti rí pé ó ti ní follower báyìí, ó ti ní viewer báyìí, ó sáré nẹnu sí bọ́ọ̀ yẹn ni. Ẹ wò bó ṣe ń lálé, ẹ wò bó ṣe ń lálé àfàlà bíbù sẹ́ni pé idiot lóbìnrin wọn àtàfàlà bíbù wọn ní nǹkan kan pọ̀ o. Àpọ́nlé díẹ̀ díẹ̀ tiẹ̀ lára máa ń fẹ́. Ó ti wáyé pé àfàlà bíbù ọkọ àwọn obìnrin kan ni, baálé ilé ni, baálé ilé tó níyàwó méjì, mẹ́ta, mẹ́rin tó ń bọ́ láàárọ̀ lọ́sàn-án tó fún wọn tó láwọn ọmọ. Ẹ wo bó ṣe ń fi àbá yẹn ta yín. Ó ní tó bá ti gbé òṣùkà wèrè sórí lẹ́nu ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ní kọ́ mọ́ pọ́n Sábọ̀dù dé, Ọlọ́run ní fire fún gbogbo yín. Ẹ wo bó ṣe ń lálì President Bọ́lá Ahmed Tinubu lórí iṣẹ́ orí burúkú tó ń ṣe. Ó ti gbà pé president orílẹ̀-èdè ni Bọ́lá Ahmed Tinubu tó ń lálì. Ẹ wo bó ṣe ń fi president ta yín ní kíní olórí burúkú yìí. Tó bá dẹ̀ délẹ̀ tán, kì í pẹ́ sunkún. Tó bá mú tán, gba ẹnu ẹ̀, gba ẹnu ẹ̀ nísìnyí tán, tán faṣọ yamọ lọ́rùn, tán jù sínú mọ́tò, yóò máa sunkún ni. Ẹ wo bó ṣe ń fi èho president, bó ṣe fi wọ́n ta yín nínú yàrá orí burúkú rẹ̀ tó wà ní Dublin yẹn, bí ẹni pé ẹgbẹ́ ni wọ́n tàbí pé bóyá òun àti president jọ ní kíní. Ẹ wo bó ṣe ń fi ọba ta yín nínú kíní. Òtún ẹ rí gbogbo àwọn nǹkan tó tẹ̀ ṣe tó kíni tí Làbíbù tó tún wá fi ta yín, tó tún fi entertain àwọn follower orí burúkú ẹ̀. Àfa àti gbogbo Ìlọrin tí wọ́n respect láàyè títí ẹ̀ àtàwọn tiẹ̀.
Kò kọjá rẹ̀, kò gbé sàárà rẹ̀ dọ́dọ̀ ẹ rí. Òun ìsàlù Fúlàní tí máa ń sàlẹ̀ jẹ kiri. Àfa Làbíbù ó máa ń wà lórí ọwọ́ ẹ̀ ni. Ẹ wo bó ṣe ń wú àfa yẹn lẹ̀ lórí sáàtì orí burúkú tó lóun ṣe lánàá. Wà ní wọ́n á pọ́n ẹ lé. Ta ló fẹ́ pọ́n ẹ lé? Ìwọ tó o pa àwọn aṣíwájú lé, wọ́n pa àwọn ará wa, àwọn ará wájú ò máa wọ́ wọn lẹ̀ ni. Wọ́n mọ wọ́n kẹ́ ẹ lábùkù títí títí tí wàá fi wọ sàárè ni. Àfi tó bá fúnra ẹ ń bẹ̀rẹ̀ ó dẹ̀ ń sẹ̀sìn nìyẹn. 63 tèmi, aráyé wọ́n mọ̀ pọ́n mi lé ni. Mi ò ní wúwà àbùkù, mi ò ní wúwà òṣì, mi ò ní wúwà ẹ̀rá tí màá fi máa ṣẹ̀sìn. Ọlọ́run ní jẹ́. 63, wàá tún ṣẹ̀sìn yẹn wọ 64 ni. Wọ́dún táwọn ọmọ kéékèèké tọmọdé ọdún tó ti wẹnu sí ẹ lára, àwọn ọmọ tó tó ọmọ ẹ tó bí, àwọn ọmọ tó jọ ọmọ tó bí lọ, àtàwọn èyí tí ò tó wò ó bá ṣe ń fi ọ ó sí náà, wọ́n wá wù ẹ́ láwò sunkún, ó wà mọ wo rẹ láwò rẹ rìn, ó wà jókòó, ó wà kàtìkéyà, ó kàtìkéyà, ó wà parun lọ́dà, ó wà mọ síbi kíní màmá wò pé kíní dùn nínú wèrè yìí, àbúkò nínú wèrè yìí. Wọ́n ayé àwọn èèyàn tó ti bàjẹ́. Wo tọ́ba ti ọ̀rọ̀ àrífàlà, tọ́ba ti mọ́lé, ó lọ relax ni. Àwa kọjá àtìmọ́lé ò bá wa ilé ẹrù láti Nàìjà láti sàtìmọ́lé tó ti yé. So tárífà bá lọ sátìmọ́lé, ó máa jáde. Ṣé àrífà ó jọ ẹnìkan tó máa bẹ̀rù sẹ́ẹ̀lì bó ṣe rí yẹn? Àwọn wẹ́sítò yẹn, ṣé wọ́n jọ ẹnìkan tó máa bẹ̀rù àtìmọ́lé lójú ẹ̀? Fẹlá Aníkúlápó làwa tẹ̀lé. Òdodo ni Fẹlá gbé lọ́wọ́ títí tí tó fi kú, ó kú sórí òdodo ni. Torí ẹ̀ tán bá mú Fẹlá, tán bá ló yá, ó tẹ̀lé wọn lọ nìyẹn. Bẹ́ẹ̀ náà ó tún kí ọmọ Bukky Jesse, ó ní ẹlẹ́wọ̀n ní nǹkan nǹkan lọ ẹ̀wọ̀n, ó ṣe gbá ó ṣàwo ẹgbọ́n bó ṣe ń sọ̀rọ̀. Ẹ̀wọ̀n wá jẹ́bi tí téèyàn lọ, téèyàn dé, téèyàn ti soríire. Ẹ̀wọ̀n yẹn kọ́ ni Ọbásanjọ́ lọ tó dé tó wá di president. Obama ńkọ́, Anthony Joshua ńkọ́, gbogbo àwọn ẹ̀yẹ àdípòdù ni ẹ wo bí wọ́n ṣe lọ ti gbé bíléèkè kó wáyé pé tòótọ́ lẹ́ ń sọ ọmọ rẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀ náà wọ́n ṣe lock Anthony Joshua náà gbà tó náà stubborn, tó náà ṣàgbó, tí o ti mọ̀ pé superstar ló o ti gbọ́ story ẹ̀ rí. Ó dé mọ̀ the world best. Ẹ̀yin wèrè, ẹ̀ wá yọ Bukky. Ṣé ẹ correction kìíní wọn nílùú òyìnbó, ṣé ẹ fẹ́ máa fi wé ti Nàìjíríà? Ẹ̀wọ̀n tó yẹ pé tó bá ti dìgbà òtútù níbí bàbá ẹ̀, gbogbo àwọn ọ̀rẹ́ mi òyìnbó tó àjọba ṣe gbà, wọ́n máa ń fẹ́ lọ ẹ̀wọ̀n fúnra ara wọn, tí wọ́n máa sọ fún mi pé àwọn máa lọ gbé flat, àwọn máa lọ gbé rent, àwọn ò fẹ́ sanwó heater, àwọn ò fẹ́ sanwó náà, àwọn ò fẹ́, àwọn lọ sí prison yẹn. Àpàdé àpàdé every tó bá ti dìgbà òtútù làwọn máa lọ prison, wọ́n máa fi flat àwọn máa fi rent. Mo ní ẹ̀ mẹ́wàá máa ṣẹlẹ̀ o. Ẹ̀wọ̀n bẹ́ẹ̀ bá ti lọ ẹ̀wọ̀n lu wa ní Nàìjíríà táwa ti wá, ayé rẹ̀ ti bàjẹ́ ní ẹ̀wọ̀n nítorí kéde láwọn lọ relax ni. Àwọn ajẹun, ìjọba tọ́jú àwọn, àwọn alógo, àwọn asùn, àwọn atré, àwọn àṣe, àwọn aṣọ, àwọn iná ọ̀fẹ́, gbogbo ẹ̀ ọ̀fẹ́ làwọn máa lò bẹ́ẹ̀. Ilé àwọn flat àwọn máa fi rent nígboro. Wọn máa tó bá dẹ̀ ti di summer báyìí, time summer báyìí, àwọn boys ṣẹ̀ jáde nínú, wọ́n ṣẹ̀ jáde sí gbòòrò ní báyìí, wọ́n ṣẹ̀ wọ́n jáde ní báyìí. Mo ní ẹ̀yìn òyìnbó, ayọ̀ mọ̀ bá ti jẹ́ o. Ayọ̀ náà ló ṣe é báyìí o. Wọ́n ní wọ́n ipá yẹn bẹ́ẹ̀ kọ́ṣẹ́ bẹ́ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀, gbogbo kan làwọn ṣe bẹ́ẹ̀. Mo ní kò dàbí ẹ̀wọ̀n ti Nàìjíríà ti wá o. Bẹ́ẹ̀ bá ti lọ ẹ̀wọ̀n wò ó, kéèyàn lọ ẹ̀wọ̀n oṣù 6 Nàìjíríà, mo ní tí ò bá dúró re, ayé rẹ̀ ti bàjẹ́ pátápátá ni, ẹ̀wọ̀n mọ́ sá fún ni. Ó ní kí ló dé? Àwọn girlfriend wọn á tún dúró dè wọ́n. Wàá pàdé ọmọ mi bá wa máa bí pé girlfriend, boyfriend ẹ̀ kọ́ sí oní boyfriend á lóun ní boyfriend ẹ̀ wá ń kọ́, kí ló dé ìwọ nìkan ló wá sí club ni? Á ló wà prison. Ó wà prison láti gbà wo? Á ló ti lọ síbi 4 years báyìí. Adé ó tún máa dárúkọ adé April next year ló máa jáde. Màá ní ẹ̀ ó dẹ̀ ṣe ń fẹ́. Á ní boyfriend á ló lọ máa wò ó, lọ máa wò ẹ̀, ó lọ máa wò. Á ní boyfriend òun ni ó lọ máa wò kankan, kí ló ṣe? Ó lè ló jà, kí ló ṣe? Ó lè ló jí nǹkan. Àwọn etí tó rí ẹ̀rí ìfẹ́ òdodo. So alpha ò lè gbàgbé èyí tó wà bẹ́ẹ̀ ni kò jẹ́ kí n máa bẹ́ẹ̀ ṣeré, kí n máa ṣàyè bẹ́ẹ̀. Àdé ara o, boyfriend òun ò lè fi boyfriend òun lẹ̀ o, ẹlẹ́wọ̀n á ní ẹ kò ní mí ní boyfriend òun ní ó máa tó dé.
Ní gbogbo nǹkan tí mi ò rí rí, mo rí lọ́wọ́ àwọn òyìnbó. Bí inú wọn ṣe mọ́ síra wọn, tínú wọn ẹ rí. Ẹ wá gbógbé lékè ọmọ tó yẹ pé wọ́n lọ train ẹ̀ ni. Tó bá jẹ́ pé tòótọ́ ẹ̀wọ̀n sẹ́wọ̀n ló lọ yẹn ni. Ọmọ tá a máa lọ school, tá a máa ṣe, tó bá máa ṣe gbogbo nǹkan bẹ̀, tó bá máa ẹ rí. Àìmọye àwọn ọmọ tí àwọn òbí máa ń bí tó yẹ pé ẹnu àwọn òbí ò lè ká wọn tí wọn ò bá tí ì lọ sí correctional center yẹn kán bá wọn train wọn. Nígbà tí Sọjí ṣe gàràgàrà lórí atẹ́gùn, tó ń ṣe gàràgàrà, tí mo wo súra rẹ̀ bíi 2, 3, tí mo ti pariwo fún pé àìwọ́ bọ́ yìí, bọ̀bọ́ tẹ́ rí tó ń ṣe gàràgàrà tó múra gan, kò tí ì wọnú lérí ni o. Wọ́n ní kí ni mo rí? Mo ní mo máa wọ́n máa ṣe, àwọn máa ṣe ló máa ń wùwà bó ṣe ń wùwà yìí. Wọ́n máa ń múra kankan tó máa bà nǹkan jẹ́ kanlẹ̀ tó yẹ pé bẹ́ẹ̀ wọn ò ní gbọ́, wọn ò lẹ́yìn. Mo ní kò tí ì wọnú lérí ni. Wọ́n ní kí ni mo ní? Mo ní tó bá wọlé 6 months bó ṣe wà ẹ́, mo lẹ́rìí pé tó bá jáde, ó máa jẹ́ tù, ó máa dà fá tàbí kó di wòlíì ni. Wọ́n ní kí ni mo rí bọ̀? Mo ní ìwà tó ń wù òun àti Saheed Shittu, mo ní ìwà tó ń wù yẹn, ìwà ẹni tí ò wọ àtìmọ́lé rí ni. Wọ́n tó bá jọmọ yìí kò wá ti mọ̀. Àwọn kan wà, àwọn èso ọmọ yìí kò, wọ́n mọ̀ ṣe bí ọmọ yìí kò, wọ́n mọ̀ fi ẹ̀rí, wọ́n mọ̀ fi rúgbà bùkún, wọ́n mọ̀ ṣe bí ọmọ yìí kò. But ẹ̀yin tẹ́ bá jọmọ yìí kò, tẹ́ bá ti rí behaviour wọn, tẹ́ bá ti rí wọn, ẹ̀ ti mọ̀ pé àkì í sọmọ yìí kò, irọ́ ló ń pa. Ẹ̀rí nígbà tí mo ń predict Sọjí gbà yẹn, tí mo sọ pé ẹ̀rí tó bá dé, ẹ̀rí ó máa gentle ni, ó máa di wòlíì. Bible tó gbé sílẹ̀, tọ́lọ́ ní kí n pariwo fún pé kó lọ gbé Bible ẹ̀ padà, kó lọ gbé padà, tí ò gbọ́, tó tẹra, tó ń ṣe fúrákà, tó ń ṣe fúrákà, tó ń ṣe fúrákà yẹn. Mo ní ẹ̀rí pé kò sẹ́ni tó máa kọ́ tó fi máa lọ gbé Bible. Gbà tí Sọjí dé kọ́, tọ́lọ́ ṣe gbogbo ìkìlọ̀ tí mo kìlọ̀ fún, kìlọ̀ fún, kìlọ̀ fún, tí ò gbọ́, tọwọ́ pálábà rẹ̀ ségi kọ́, tọ́lọ́ ń teach ẹ̀ ní sense, tọ́lọ́ ń ṣàánú rẹ̀, tó ráàánú gbà pé kó sáré lọ sí mi ọdún kan. Ṣe é rí Sọjí mọ́? Ẹ rí nínú aṣọ funfun, ẹ rí Bible tó gbélẹ̀, ẹ rí tí wọ́n kọ́ tó fi lọ gbé Bible rẹ̀ padà. Ẹ rí kò sẹ́ni tó máa jẹ́ tuntun Sọjí mọ́ nísìn. Bí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá wọlé rí, tẹ́ ẹ̀ tí sàtìmọ́lé rí, tẹ́ ẹ̀ máa overdo, tẹ́ ẹ̀ máa overdo nǹkan, ẹ rí bọ́rọ̀ yìí ṣe rí nìyẹn, bó ṣe máa rí nìyẹn. Tí mo sọ pé tó bá Esabod bó ṣe wà ẹ́, wọn ò tí mọ́ lérí. Wọ́n bá tì mọ́ lé ni, kò ní mọ wùwà sí tó wù yẹn. Mi ò rò pé ó lọ ẹ̀wọ̀n rí, wọ́n kàn ń parọ́ ni pé ó lọ ẹ̀wọ̀n rí, ó ṣẹ̀wọ̀n nǹkan nǹkan, wọ́n mú ó ṣe drug, wọ́n kò wà kò wò. Tó bá lọ ẹ̀wọ̀n, orí àti pé kò ní máa wùwà òṣì tó wù yẹn. Wọ́n á ti reset brain ẹ̀. Kò tó àtìmọ́lé. Even police ẹ̀ gan ní Nàìjíríà kankan jù sí police ẹ̀ 2 weeks ní èrò bẹ́ẹ̀. Òun ló ṣe máa ń wùwà òṣì tó wù yẹn. Ẹ rí, kò lè lọ yọjú sí Dorcas. Tó wáyé pé tó ti ṣàtìmọ́lé rí ni tó àti lọ yọjú sí Dorcas oníbàálẹ́rù, á ní pátákó rẹ̀, wọ́n máa ti òun náà sínú cell. Á ní kí ló fẹ́ hápùn? Pátákó rẹ̀, wọ́n á sí cell gbé kó náà wọnú cell, òun lọ yọjú sí jọ. Ó máa lọ bọ̀ tẹ́ẹ̀rí, kò fẹ́ wọ cell, kò fẹ́ wọ cell. Tó ìwọ ọmọ ikò tó bá ráwọn àṣẹ wàá dá wọn mọ̀. Torí ẹ̀ mo ṣe ń sọ fún gbogbo wọn gbà mo ti rí wọn pẹ̀lú sí fúráká àwọn tó ń ṣe. Èmi ti máa ń sọ fún wọn pé èmi sára yín o, bẹ́ẹ̀ sì rẹ̀ yọ máa ṣe. Ẹ̀ tó yẹ pé social media ló sọ ẹ́ di sọ̀rọ̀sọ̀rọ̀, Android phone ló sọ ẹ́ di, èyí tó yẹ pé tẹ bá wà gbòòrò ẹ̀ lè sọ̀rọ̀. Ẹ̀rí Facebook ti sọ ẹ́ di sọ̀rọ̀sọ̀rọ̀, èyí náà sì bí ọmọ yìí kò, èyí náà sì bí ọmọ ẹ̀ sì bí ra rí lójú àwọn wo. Ẹ̀rí bóyá yọra àbí sọ́tọ̀ láàrin ọmọ wa wà wá sí wà sí ni mo rí tán wù. Ká máa fẹnu máa jà, ká máa fẹnu, ká máa gbọ́mọ ara wọn ṣépè, ká máa búyà láyà ara wọn, ká máa dọ́ni ara wọn lórí fóònù, ká máa bá yà ara wọn jẹ́. Àwọn àṣẹ ló máa ń hùwà bẹ́ẹ̀. Ẹ̀rí ìwọ ẹ̀rí ẹ̀ sábà inú ẹ̀ wá dùn, bá lọ ti ọmọ lọ́mọ mọ́lé, inú ẹ̀ dùn, òun hùwà bí ẹni tí ò ní kú mọ́. Òun wá ṣe rẹ́dẹ̀rẹ́dẹ́, ẹ̀ ṣe jà, ta ló bẹ̀rù ẹ? Mo bá dákẹ́ tí mo bá ní mi ò sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ. Ṣebí tẹ́lẹ̀ ó máa ń sọ pé ẹ̀mí fẹ́ fi ẹ́ já viewer ni, èmi fẹ́ já viewer ni, attention sí kankan ni mí. Ṣé owó ni mo fẹ́ fi ẹ́ pa ni? Àbí ṣé monetization mo fẹ́ fi? So ti wá rí i pé orí ẹ̀ kò pé gbogbo ìgbà tó máa ń sọ̀rọ̀ yẹn tí mo máa ń sọ fún ẹ pé mi ò fẹ́ já òṣì tó ń ṣe lójú mi ò gbà ni mo ń sọ̀rọ̀ sí. Viewer kí ni? Ṣé mo fẹ́ mọ fẹ́ pawó ni? Ṣé mo ń ṣe monetization òṣì tẹ́ ẹ̀ ṣe ni? So Facebook ló rò pé mo fi ń jẹun ni, mo fi ń bọ́ àyàwó, mo fi ń bọ́ ọmọ ni, mo fi ń ṣayé ẹ́? Àbí tó bá ẹ̀rí tán bá sọ fún ṣe pé àṣegé mọ̀ ṣe ṣe alátẹ̀sán sí kàdé, ó fẹ́ fò nǹkan, ó fẹ́ fò já viewer ni. Viewer wèrè wo mo fẹ́ fi ẹ́ já? Ṣé mo fẹ́ gbowó ń bẹ̀ ni? Ṣé mo fẹ́ fi ẹ́ pawó ni?
Ṣé mo ń gbowó lọ́wọ́ àwọn viewer yẹn ni? Àbẹ́mi èmi wá sọ orí burúkú tó ń ṣe, ìranù tó ń ṣe ni mo wá sọ. Orúkọ ẹ kò jẹ́ nǹkan kan sẹ́mi. Ikú lọ forí burúkú kò fòṣì tó ń ṣe lẹ̀. Wọ́n máa ní attention seeker ni, ó fẹ́ fòun já viewer ni, ó fẹ́ fòun ṣe kí ni. Mo wá máa ń rò pé viewer, ṣé mo ń pawó mbẹ̀? Ṣé mo ń ṣe monetization àbí mo ń gba star ni? Ṣé wọ́n fún mi star ni? Kí wá ní wọ́n forúkọ ẹ já star? Kí ni star wo mo wá fẹ́ já? Ẹ̀rí òdodo ọ̀rọ̀ tá à ń sọ fún yẹn, kó má bàa wọ létí, kó má bàa wọ àwọn èèyàn létí, kó má bàa ẹ̀rí tó bá ti wá sọ ọ̀rọ̀ yẹn, tó bá ti ju code yẹn lẹ̀ báyìí, gbogbo ọ̀rọ̀ dáadáa tá a sọ tó yẹ káwọn èèyàn sọ fún pé àwòtọ́ dẹ̀ ẹ̀rí wọn wà nílé sọ̀rọ̀ mọ́ wa, wọn ló fẹ́ fi jáwó, ló fẹ́ fi jáwó monetization ni. Èmi báyìí ṣe monetization orí burúkú yìí. Wọ́n gbẹ tó bá fẹ́ sòdodo lórí Facebook yìí, tó gbódodo lọ́wọ́, kò gbọ́dọ̀ mówó, ọ̀rọ̀ owó kò gbọ́dọ̀ mú mọ́. Ẹ rò pé mo wá bá ń ṣeré ni? Nígbà tí mo ti rórí burúkú tẹ̀ ń ṣe, màá jẹ́ kẹ́ fi ayé yín, kẹ́ fi ba ayé mi jẹ́. Lásán rò pé mi ò wá ṣe, mi ò ṣe monetization kí lè ráyè sọ òdodo, kí lè ráyè sọ òdodo ọ̀rọ̀ sí Ọlọ́run. Á dẹ̀ rí i pé mò ń sọ fún yín, torí ẹ̀ ní ò jẹ́ báyìí pawó orí burúkú tẹ̀ ń pa ilé oge tó gé jẹ. Ẹ̀yin lẹ́ bá yára yín jẹ́ tìtorí pé ẹ fẹ́ pawó fúnra yín. Justice for Mohbad tó yẹ kájọ máa gbárùkù mọ́, kájọ wó dodo, kájọ stop aburú tí wọ́n ń ṣe ní Nàìjíríà, kọjọ wájú Nàìjíríà lè dáa. Wọ́n kan wá jókòó ní ẹ, wọ́n máa bá wọn dàrú ni. Wọ́n bá ti bí yàrá ya ẹ̀dá wọ́n àti kábíyèsí yẹn, ògùn máa pa yín ní kẹ́ gbéra yín kẹ́tẹ̀ wá bá mi dá níwò, kẹ́ wá wò bóyá ẹ máa fẹ́ jẹ̀wẹ̀, bóyá ẹ ní fẹ́ jẹ̀wẹ̀. Kíkanu yín tiẹ̀ orí pé o ti dé àmì rí tó tètè rí èèyàn sọ fún ẹ, bọ̀bọ̀ tẹ̀ lọ báyìí. Wọ́n sọ pé wọ́n máa wọ plane káàkiri ni o, wọ́n máa fà wọ́n sí ni o. Lẹ́nu ẹ Tàdé èèyàn kú, àwọn ẹni àwọn ikú tó pa ọmọ ológo. Ibẹ̀ mo ti rí pé ẹranko ní wúmà yìí tó tọ́ o, ẹ̀mí èèyàn jọ wúmà yìí lójú o. Tó ti gbàgbé pé Mohbad, ikú ẹ̀ ó strange sí gbogbo èèyàn, ikú ẹ̀ dẹ́rù bà yẹn, ó bá yẹn lọ́kàn jẹ́, ikú ẹ̀ là ń wá. Ìyàwó ẹ̀ gan suspect ní lórí burúkú tí gbèlè lẹ́yìn Wùmí. Kò ní dá fún wa àti Wùmí àti gbogbo yín àti Jókòtádé o àti gbogbo yín yẹn. Wo ìtí máa fojú yín rí. Jókòtádé tiẹ̀, mo ti sọ dodo fún ìwọ Jókòtádé, ó bá Wùmí sòdodo ọ̀rọ̀ lórí poverty tó dẹ̀ láàmú lórí ó bẹ̀rẹ̀ sí fọwọ́ ra lórí orí jẹ, ó ń gbowó ọwọ́ rẹ̀. Sówó pure water náà ló ná léféléré, sówó pure water ni. Ọlọ́run ló mọ iye thousand of dollars tí ọmọ Wùmí yẹn ti gbé sí ẹ lọ́wọ́. Ó ní ẹ kémi mọ̀dá kí gbẹ́nu mi sàn o. Ẹ ṣé mi ò mọ family òní ẹ̀pẹ́ ni? Òun ọmọ olówó kan mà lòun, àwọn talẹ̀, àwọn abúlẹ̀ sówó ilẹ̀ làwọn ta, àwọn ti àkébì lọ bèrè lórí Facebook ló bẹ̀rẹ̀ sí mo ló dáa, mo pàlù fún ẹ bọ̀ tó júgbà ní tì fún ẹ. Ojókòó dé ẹgbẹ́ ọmọ inú ẹ ò lè bá sòdodo ọ̀rọ̀ pé kí ló pọkọ ẹ. Wọ́n náà lọ sí DNA yẹn, káyé mójú kúrò lára ẹ tó dún ọba rí ni ọba ẹ rí àló ó la máa gbà ó ló à. Jókòtádé tó lérí ni. Jókòtádé ló gbogbo wàtẹ́rí Wùmí tó wù yẹn, Jókòtádé ló ń tì láyà, ó ló ń kì láyà. Ìyàwó àtẹ tẹ ìyàwó Mohbad wù yẹn, Jókòtádé ló ń kì wọ́n láyà. Jókòtádé ló ń fún wọn confidence, olóní ká ṣe party yẹn, olóní ká post video, ká post anything. Ẹ̀rí pórí page ẹ̀ gan gan post ẹni láì mọ̀ yìí pé ẹ̀sìn làwọn ń ṣe òṣì ni. Ẹni tó ní ògo, tó ní òkìkí, tó ní owó, tó ní gbogbo nǹkan tí wọ́n fi mọ Wùmí, tó fi tí ọmọ Liam yẹn gan tí àwọn èèyàn fi péjọ sí party, ẹni tó ní ògo, tó lókìkí yẹn, tó ní kíní yẹn wà ní mọ́ṣúárì. Kí wá ló ń dùn nínú Wùmí tó lóun ṣe birthday ọdún kan? Ọmọ tí ò mọ̀ pé bóyá wọ́n ṣe birthday fóun, ọmọ tí ò tí ì mọ̀ kankan tó yẹ pé ọ̀pọ̀ birthday sì pọ̀ rẹpẹtẹ. Kí ló ń dùn nínú Wùmí tó lóun ṣe birthday fún Liam ọdún kan, tó wá gbé microphone lọ́wọ́ tí ń jó, tínú rẹ̀ ń dùn? Ẹ̀ ti rí pé lórí burúkú ọmọ ni. Ọlọ́run mọ́jọ́ máa mi ó sì ìyàwó fẹ́, mọ́jọ́ máa mi ó kàgbá kó obìnrin bíi Wùmí yẹn o. Kí ni dùn nínú rẹ̀ ẹ́ tí bàbá ọmọ tó lóun ṣe ọjọ́ ìbí fún wa níbi tí wọ́n gbé síbẹ̀ táwọn wá ojútùú bí kíní tá àti rí? Kí ni dùn nínú ẹ̀? Ṣé inú àsìkò tó yẹ kán máa jóre àti ìyá Mohbad atókùmọ̀kù àmọ̀nà mọ́lọ òpònú afọ́fúngbẹ́mu, ẹni àìjírí, ẹni.